Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Bẹ́ẹ̀ni.
Àwọn kì í yín ládéládé, akíyín o.
Kòǹgá tó bẹ̀rẹ̀.
Èyí tó jẹ́ wípé Odùduwà ló fi yín sọ̀dọ̀ sáwọn ìlú kọ̀ọ̀kan.
ìríjú Oòduà Àwọn ọba aládé là ń sọ wọn.
Àwọn ọba aládé là ń sọ o. Ẹ̀yìn torí àwọn aládé wọn ò ní àwọn ò ní Wọn ò ní first term, wọn ò ní second term.
àwọn àwọn kábíyèsí. Gbogbo term ní ẹ̀ ń lò.
Àwọn wà ní. Láti kọ́kọ́ gbọ́dọ̀ kí àwọn ládéládé.
Orí adé bẹ́ẹ̀.
Àyọ̀rùn lẹ̀kẹ̀, àmọ̀ kí yín o.
Ẹ̀yin ìjòyè tẹ́ ẹ wà láàfin nù.
Láàfin àtúnkí ẹ̀yin náà. Àwọn kí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n mú ìlú dúró.
Ah, orí adé pólísì méjì.
Yes.
Ẹ̀yin orí adé tó jẹ́ pé ẹ gbà pé Odùduwà tẹ́ ń sojú lé yí oyin tí ì ṣe orí adé tó jẹ́ pé kánsílọ̀ wa máa sọ pé kábíyèsí ń tẹ́ ṣe kù díẹ̀ káàtó.
Tí ó pè sorry sir.
Sorry sir. Àwọn ọba tó yẹ pé òṣèlú ti wà nú ẹ̀jẹ̀ wọn, kánsílọ̀ wa máa pé ẹ wò kábíyèsí, ẹ yọjú sí mi o, ẹ yọjú sí, tẹ́ ẹ bá yọjú sí mi ó di wàhálà o.
Yọjú sí yín ni àbí máa dìtúró yín o, máa gbadé lórí yín o.
Kábíyèsí, kánsílọ̀ gbòdè yóò kó wọn gbàdé lórí kábíyèsí, yóò máa pé sorry sir.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Akínyín ẹkúndéédé wòyí. Ẹ̀yin tó sì jẹ́ pé ẹ dúró ní ipò ọba tí yín tẹ̀ ń wò pé òṣèlú wá, òṣèlú ń lọ ní àfi òkú òǹbẹ̀, ìríjú Oòduà ní tẹ́ ẹ ti gbà yín pé sẹ́ ẹ lágbára lọ́wọ́ ọlọ́wọ́ Odùduwà tó fi yín síbẹ̀ yóò máa yó yín. Àkí ẹ̀yin náà.
Gbogbo ẹ̀yin pásítọ̀ pásítọ̀, gbogbo ẹ̀yin rẹ́fúrẹ́ǹdì, gbogbo ẹ̀yin àgbààgbà ẹ̀yin ìmáàmù,
Ẹ̀yin pásítọ̀ tí dodo yín pè tó jẹ́ pé ẹ gbọ́ pé ìdodo ló ní movement tẹ́ fi dáhùn.
Akí ẹ̀yin náà, ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo yín la kí o.
Sí my kúrí my kàsí.
Well done.
Oh.
Ẹ̀mí bẹ̀rẹ̀.
Oh, ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi, ìránṣẹ́ mi.
Ẹ̀mí gbé.
Olúwa ní òun yóò jọ yín lójú bí ẹ bá lè rí àpò ìrẹsì méjì, ìrẹsì méjì, àpò ìrẹsì méjì.
Owó bọ́ọ̀lù làpò dẹ̀dẹ̀rẹ̀.
Ẹ máa mọ́wọ́ mi kì í sọ mẹ́sàn.
Ojú àlùwò ní ọ̀pá, owó ní ọ̀pá ọ̀sọ̀kalẹ̀ lórí.
Ìwọ owó Ẹ̀yin wòlíì tó jẹ́ pé ìdodo yín ní ń dà yín láàmú tí ń yọ yín lẹ́nu, àkì yín pé ẹ káàárọ̀.
ẹ̀yin náà ẹ ṣeun. Àtẹ̀yìn àfáà náà tọ́jẹ́ pé àlùwàlá kẹlẹ́ fi kírun márààrún, ẹ bá ti rí lọ bí ilé òkò mọ́.
Tẹ́ máa fi Tẹ́ máa fi rògbà kọ́ yọ.
Kọ̀sá ìlà ń bẹ́ẹ̀. Kọ̀sá sírì ń bẹ́ẹ̀ lu.
Ẹ̀yin lẹ mọ̀ àyà tí tó gbóná nú Àlùkùránì pé bá a bá ń sọ ọkọ ọmọ lọ́wọ́ báyìí tí wọ́n bá ń pèrún.
Tó yẹ bá kí Ànídìí irun.
A gbọ́dọ̀ dìde, a gbọ́dọ̀ parí orúkọ ọmọ yìí, a gbọ́dọ̀ gbọ́ orúkọ ọmọ jáde.
Àti gbogbo àwọn aláṣẹ pátápátá, akínyìn wò, Ọlọ́run bá ti ń bá yín ṣe.
Bẹ̀rẹ̀ látòrí gómìnà wa ní ìpínlẹ̀
àti gbogbo àwọn àsọmọgbé wọn.
Ní number one citizen àti pé bẹ́ẹ̀ àti gbogbo àti
ní Ondo State. Akínyìn. Gbogbo ẹ̀yin mẹ̀kúnnù náà tá à ń ṣèjọba lé lórí, táwa náà gbà pé àṣẹ tí wọ́n kọjá ẹnu rúmà ń pa lọ wa.
Ẹlòmíín bẹ tẹ́ pé ìyàwó ẹ bá ti ń gbọ́ mọ́mì, Ọlọ́run ti kọ̀ di mímọ̀ ṣe sómi inú.
Ọlọ́run.
Mọ́mì, ṣé bẹ́ẹ̀ ní kí n má lọ àbí kí n sì lọ náà ni tẹ́gbẹ́ ọwọ́ ìyàwó yín lẹ ti ń gbà ṣe.
Something akẹ́yìn náà.
Ẹ̀yin tẹ́ ẹ sì jọ́kọ̀ gidi tọ́lọ̀ ní kẹta ṣẹ̀dẹ̀ tí náà pa.
Ẹ jábọ̀ orin díẹ̀ sí náà.
Ìyàwó bọ̀dá mi kẹ ẹ tà wí ó tó gbogbo stúdíò bọ̀dá òsì jù lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ló ń bọ̀dá kí lẹ bá débi kẹ́ ẹ ó ní bó ṣe wà, ó ní tó bá kun ẹran tán lóòótọ́ á jẹ gbogbo àdúgbò.
Kí wọ́n wá. Ọ̀kadì láyé ẹni ẹlẹ́ni.
ó lẹ́ran ó tún sẹ́kù. Níjọ́ tó fi rí ọjẹ́ bọ̀dá wá yà lójú mi wọ́n pé ẹ wò, mo ti ń sọ fún yín o, ẹ tún pèsè yín dé o, èyí ní pé bọ̀dá akọ̀wé wà lára ni o, èmi ní bá èmi ní pé bọ̀dá akọ̀wé ń jẹ yíyà bí mo ṣe máa jẹ yíyà o. Ní bọ̀dá wa ní mo rò pé bọ̀dá wa wo tèmi tí mo wà lára ni o, ó lè ṣe kankan.
Ọba faromasi.
Àbí yẹ́wó ló bá gbé bọ̀dá wa ọkọ̀ yípo pálọ̀ kó tó sọ́ọ̀lẹ̀ léjìká nígbà ọjọ́ kẹta bọ̀dá mọ̀ tó jí lọ sí túbọ̀ ní kí lẹ bá débi ẹrù ìwọ lọ.
Ọlọ́run lọkọ̀ mọ́.
Lọ́ba lọ wájú, lọ́ba lọ ẹ̀yìn, lọ́ba bẹ́ òkè ẹ̀gbẹ́ ló mú lọlẹ̀ bí àwọn rẹ́sílì.
Ẹni ẹja rẹ́sìlì.
Wọ́n kàn rí tí ẹ̀jẹ̀ jáde mú bọ̀dá méjèèjì ni ọ̀tán ẹlẹ́rọ ẹ̀yìn pé.
Àkọ́mọ́ ti ẹnu báwo ni kan tó bá dá mbẹ̀ fi sí.
Kò sí tó dùn tó.
Àbọ̀.